Káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Báyìí à ń lọ sí abala tí a mọ̀ fi kásẹ̀ tó ń lẹ̀ fún tòní, ó lápè ní abala bó ṣe ń lọ. Àlejò wa, wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa tọ̀nà sí kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa, wọ́n jẹ́ ẹni tó nímọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Bákan náà ni wọ́n tún jẹ́ olùgbaninímọ̀ràn lórí ìgbé ayé àwọn ọ̀dọ́ àti bákan náà àwọn ẹbí tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ ń wọnú ìgbéyàwó. Àlejò wa, wọ́n sì tún jẹ́ olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ, pàápàá wọ́n jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga ti Wesley University ní ìlú Ondo, nípínlẹ̀ Ondo ń bí. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Táíwò Fálọ́wọ̀. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣeun, atọ́kùn.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣeun.
Ẹ kú àtijọ́.
Ọjọ́ kan pẹ̀lú.
Ṣé dáadáa lẹ wà?
Dáadáa ni, ẹ ṣeun.
Ẹ ṣeun bẹ́ẹ̀ tí máa ń wáàyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Inú wa dùn sí lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun sir.
Ẹ̀yin èèyàn wa nílé, lónìí a tún fẹ́ máa ṣe àgbéyẹ̀wò ohun tó ní ṣe pẹ̀lú ẹbí, pàápàá gbogbo ẹbí lápapọ̀, ìyẹn ẹbí àkọ́kọ́ tí í ṣe bàbá, ìyá àti àwọn ọmọ inú ẹbí àwọn méjèèjì. Ó ní a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ tó ní ṣe pẹ̀lú bí ọ̀rọ̀ ti ń jà ràìnràìn lọ́wọ́lọ́wọ́ báyìí nípa ìbágbépọ̀ nínú ẹbí, pàápàá tó ní ṣe pẹ̀lú ìwà ipá nínú ẹbí. Ìwà ipá bóyá láti ọ̀dọ̀ ọkọ sí ìyàwó, àbí láti ọ̀dọ̀ ìyàwó sí ọkọ, àbí láti ọ̀dọ̀ àwọn òbí sí àwọn ọmọ wọn, àbí láti ọ̀dọ̀ àwọn ọmọ sí àwọn òbí. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, àwọn ọmọ náà wọ́n máa ń hu ìwà ipá sí àwọn òbí. Bẹ́ẹ̀ ni a ti rí nínú onírúurú ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó ti hàn síta, pàápàá ní agbègbè wa àti lórílẹ̀‐èdè yìí. Òun la ṣe fẹ́ ṣe àwọn àgbéyẹ̀wò ọ̀hún lórí kókó ọ̀rọ̀ tí a pè ní ìwà ipá nínú ẹbí. Kí ni okùnfà? Kí sì ni ọ̀nà àbáyọ? Ìwà ipá nínú ẹbí, kí ni okùnfà rẹ̀, àti pé báwo ni a tún ṣe lè dènà ìwà ipá nínú ẹbí? Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, àlejò wa.
Ẹ ṣeun, atọ́kùn.
Ẹ ṣeun. Eléyìí tó dàbí ẹ pé àkọlé rẹ̀ máa ń tóbi jù lórí ọ̀rọ̀ ìwà ipá ní ìgbà tí ọkọ tó bá ń hu àwọn ìwà tí kò bá ìgbé ayé ọmọlúàbí mu sí ìyàwó rẹ̀. Ojú wo lẹ fi wò ó? Ṣé ìyẹn nìkan náà ni ìwà ipá tó máa ń ṣẹlẹ̀ nínú ẹbí ni?
Ẹ ṣeun, atọ́kùn. Òun ló wọ́pọ̀ jù. Ìwà ipá láti ọ̀dọ̀ ọkọ sí ìyàwó ló wọ́pọ̀ jù. Ṣùgbọ́n a ti rí àwọn instances tí ìyàwó lè hu ìwà ipá sí ọkọ rẹ̀. Bákan náà, bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn ọmọ ń hu ìwà ipá sí òbí wọn, àwọn òbí ń hu ìwà ipá sí àwọn ọmọ. Ṣùgbọ́n tí ọkọ sí ìyàwó la máa ń gbọ́ púpọ̀ rẹ̀ jù, òun ló
Ṣé torí pé àwọn ìyàwó máa ń pariwo síta ni, àbí bò ni?
Òun ló pọ̀ jù.
Ẹ nítorí àwọn ọkọ wọ́n ríra wọn gẹ́gẹ́ bí aláṣẹ tó
Aláṣẹ àgbà.
Abàṣẹ wàá.
So that figure pé mo jẹ́ ọkùnrin, ó wà ń bẹ̀. Ó máa ń jẹ́ kí àwọn ọkùnrin ní ọ̀pọ̀ ìgbà kí wọ́n hùwà ipá sí àwọn obìnrin. Wọ́n rí ìyàwó wọn gẹ́gẹ́ bí àwọn tí ó jẹ́ bí second class sí wọn, tàbí àwọn tí ò yẹ kí ó máa sọ̀rọ̀ níbi tí ọkùnrin ti ń sọ̀rọ̀.
Níbi táwọn bá ti ń sọ̀rọ̀.
Ẹ̀hẹ́. So ẹ dẹ̀ mọ̀ pé ọkùnrin ló ní agbára ju obìnrin, bó ti wù kí ó rí obìnrin
Ẹ̀rù máa ń ba olúwa ṣe.
Ẹ̀rù ẹ̀dẹ̀ wá bà mí, òbí mọ́.
So àwọn ọkùnrin máa ń lo ìwà ipá sí àwọn obìnrin. Tọkùnrin sí obìnrin, tí ọkọ sí ìyàwó ló wọ́pọ̀ jù.
Àmọ́ lọ́pọ̀ ìgbà, àlejò wa, àwọn obìnrin ló máa ń fara káṣá ìwà ipá jù.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni.
Kódà bó tiẹ̀ jẹ́ láàárín lọ́kọláya ni, bó jẹ́ ní láàárín ẹ̀gbọ́n sí àbúrò, kí ló fà á tó fi jẹ́ pé àwọn obìnrin ló máa ń fara ń gbà jù nínú ẹbí, kódà láwùjọ wa? Kí ló fà á?
Láti ìbẹ̀rẹ̀ ni làwọn èèyàn ti rí obìnrin gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mi ò mo fẹ́ bí àwọn tó gbọ́dọ̀ àwọn wọn lẹ́nu
Wọn
Wọn lẹ́nu ọ̀rọ̀, wọn Kojú òṣùwọ̀n dé.
wọn lẹ́nu Wọn ò tó ọkùnrin báwọn èèyàn ṣe ń wo nìyẹn o. Ṣùgbọ́n ó yàtọ̀ sí bí mentality tèmi ṣe.
Mentality tí yín gan, ẹ jẹ́ ká gbọ́ ní mentality tí yín, ìrònú yín.
Obìnrin ò kéré nínú ayé mà.
Àwọn náà lọ pọ̀ jù.
Ṣùgbọ́n àwọn ló ń fara kásá ìwà ipá jù. Ó jẹ́
Obìnrin ò kéré nínú ayé, ẹ tún bá wa fọ́ sí wẹ́wẹ́ lọ́dọ̀ tí yín. Ó dàbí ẹni pé ẹ fẹ́ fi ojú ẹ fẹ́ pọ́n obìnrin lé, àbí pé ẹ pàtàkì obìnrin gan.
Mo pàtàkì obìnrin.
Káwọn ará ilé náà lè fi mọ ìdí tán yẹ kán fi pàtàkì obìnrin. Ẹ jọ̀ọ́, bá wa ṣàlàyé àwọn ìwúlò obìnrin ní àwùjọ.
In fact, obìnrin wúlò tó jẹ́ wípé a lè ṣe láì ní wọn láwùjọ.
Ẹ mà ṣe o.
So àwọn, mo máa ń sọ lọ́pọ̀ ìgbà, àwọn ọkùnrin tí ó ń hùwà ipá sí obìnrin, wọn ò yàtọ̀ sí ẹranko. Mi mọ̀ bí ó yẹ kí n máa sọ bí eléyìí lórí.
Bó ti ní lọ́kàn yín náà ni.
Wọn ò yàtọ̀ sí ẹranko. Kí ọkùnrin mú ọwọ́ kó na ìyàwó rẹ̀ àbí kó gba létí kó kú lẹ́sẹ̀ẹ́.
Kó fún níṣẹ́.
Ah, in fact, àwọn obìnrin ló ń fara gbà jù. Ah, ó wá ṣe nílànà pé àwọn ọkùnrin, in fact, that's why àwọn obìnrin wọ́n gbọ́dọ̀ máa sọ̀rọ̀ sókè. Omi mọ̀ bí a ṣì máa dé ibẹ̀. Wọ́n gbọ́dọ̀ máa sọ̀rọ̀ sókè.
Gbogbo ẹ̀ la máa mẹ́nu bà. Ṣé ẹ ti ẹ̀rí kan táwọn tó jẹ́ àwọn obìnrin rí nísìnyí, àti ẹ̀wà láwọn obìnrin kan tó jẹ́ pé nísìnyí
So
Sójú tí ẹ ti rí kan ni.
Ojú mi ò tí ì rí kankan, àmọ́ eléyìí tẹ́tí mi ń gbọ́ ó ti kúrò.
Etí ti gbọ́ pọ̀ sá.
Ó pọ̀ pé etí rẹ̀ gbọ́.
Eléyìí tó ju No, ẹ rò pé ọ̀tọ̀ ní kí nǹkan ṣẹlẹ̀ síyàn, ọ̀tọ̀ ní kó ṣojú èèyàn. Àtẹlẹ́yìí tó ṣẹlẹ̀ síyàn, àtẹlẹ́yìí tó ṣojú èèyàn, ọmọ ìyá kan náà ni wọ́n, bẹ́ẹ̀ nìkan kan náà sì ni wọ́n. Àlejò wa, lọ́pọ̀ ìgbà máa ń rà àwọn obìnrin tó jẹ́ pé wọ́n máa ń la onírú nǹkan kọjá nínú ẹbí wọn láwùjọ ní gbogbo ọ̀nà, àmọ́ kinní wọ̀nyẹn lílè tó yẹ kán fi sọ̀rọ̀, níṣẹ́ ló máa ń pa wọ́n díẹ̀ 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 díẹ̀. Pípa wọn tó ń pa wọ́n díẹ̀ díẹ̀, ǹjẹ́ ẹ lérò pé tó bá kú faraya tó ń lẹ́nu sọ̀rọ̀ bó máa mú jàdá nìkan kó kúkú ìjà lẹ́ẹ̀kan náà, dípò káwọn fúnra wọn kú sínú inú jíjì pé mi ò fẹ́ kí nǹkan bàjẹ́ ni o, mi ò fẹ́ túlé mi ká ni o, òun ló jẹ́ kí n fara ń gbà, kí n máa fara gbà yà. Àlejò wa, Ṣé kó kú fara ya kí gbogbo ẹ̀ dàrú tó bá lè dàrú, dípò káwọn kú sínú?
Òótọ́ lẹ sọ. Ẹ̀wọ̀n ò ní faraya. Mo ṣe ní kó sọ̀rọ̀ sí mi ní kó sọ́dìjà. Wọ́n bá àwọn tí àwọn àgbààgbà ẹbí, àwọn ọ̀rẹ́ àti àwọn
Àwọn àgbààgbà ẹbí, ọ̀rẹ́, agbaninímọ̀ràn, adarí.
Adarí ẹ̀sìn kan bá wọn sọ̀rọ̀.
Adarí.
Then àwọn kan wà láwùjọ tí ìjọba ti gbé kalẹ̀ tí wọ́n máa ń gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí. Àwọn obìnrin yẹ kó gbé ọ̀rọ̀ wọn lọ́bẹ̀, kó fẹjọ́ sùn. Èyí tó bá yẹ kí ọlọ́pàá kó dá sí, èyí tó bá yẹ tó yẹ ní tilẹ̀ ẹjọ́, obìnrin ò gbọ́dọ̀ dúró nígbà tó bá kú.
Kó bá wọn dá sí. Tó bá sọdá kú rẹ̀ tẹ̀.
Kó tó bá ti kú tán, ó ti ó ti parí nìyẹn.
Ó ti tán.
So ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ tó le.
Àlejò wa, ẹ mọ́ ṣèyọnu, ẹ ó rí lédè sí lẹ́yìn ètò yìí torí ẹ ti gba àwọ́ọ̀dù tí ó jẹ́ kẹ́ ẹ. Àmọ́ ẹ jẹ́ ká wo àárín kan o.
Yes, sir.
Láwùjọ lónìí ni a máa ń gbọ́ pé ntọ́kùnrin lè ṣe, obìnrin lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ rò yìí pé èmi jù ọ́, ìwọ ò jù mí, ọgbà ni wá, ṣé ẹ rò yìí pé ìyẹn ni àwọn obìnrin láyé òde òní tí wọ́n ń gùn lé tó fi dàbí ẹ pé ó ń fi ààyè gba àwọn ìfìyàjẹni tó ń dé bá wọn? Torí kí ló ní tí wọn ò ní? Báwo ni, kí ni ó dà tí wọn ò lè dà? Kò sí bọ̀bọ̀ rẹ ti sórí tí náà kí mi ò ṣe. Ọgbọọgba ni wá. Ṣé ẹ rò pé àwọn ìgbélékè tí àwùjọ ń gùn léyìí lórí pé ọgbà ni obìnrin àti ọkùnrin, ṣé ẹ rò pé ó ń ṣe okùnfà bí àwọn obìnrin bí wọ́n ṣe ń bá ìwà ipá pàdé nínú ẹbí wọn?
Ẹ ṣeun atọ́kùn. Òótọ́ ni pé àyè tí Ọlọ́run fi ọkùnrin sí ó yàtọ̀ sí ibi tí ó fi obìnrin sí.
Lẹ́nu yín náà, ọ̀dà àgbọ̀.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n pé obìnrin ò lè ṣe ohun tí ọkùnrin ń ṣe, mi ìgbàgbọ́ kò sí nǹkan tí ọkùnrin ń ṣe tí obìnrin ò lè ṣe. Kò sí nǹkan tí ọkùnrin ń ṣe tí obìnrin ò lè ṣe. Ṣùgbọ́n àwọn obìnrin ò gbọ́dọ̀ jẹ́ kí eléyìí wá kó sí wọn lórí.
Kó sí wọn lórí.
Wọ́n á bẹ̀rẹ̀ sí í fi ń ṣìwà kò sí ọkùnrin, ó máa bírú àwọn ọkùnrin bẹ́ẹ̀ nínú. Ṣùgbọ́n àwọn ọkùnrin tó bá ní làákàyè, tó mọ̀ pé kò sí nǹkan tí àwọn lè ṣe Tí ìyàwó wọn ò lè ṣe, tí obìnrin ò lè ṣe, wọ́n á bá wọn fi ìfẹ́ gbé, wọ́n á bá wọn fi understanding gbé.
Ìmọ̀.
Ìmọ̀, wọ́n á bá wọn fi gbé. Ṣùgbọ́n obìnrin gbọ́dọ̀ rẹra ẹ̀ sílẹ̀ pé bó ti wù kí ó rí, Ọlọ́run ó fi obìnrin láti ran ọkùnrin lọ́wọ́, ó fi ọkùnrin gẹ́gẹ́ bí nínú ẹbí láti jẹ́ adarí ẹbí. Ṣùgbọ́n pé nǹkan kan wà tí ọkùnrin lè ṣe tí obìnrin ò lè ṣe, Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Obìnrin lè ṣe. Ẹ ṣeun púpọ̀, àlejò wa, fún àlàyé tó dùn yẹn. Àlàyé yẹn dùn dáadáa.
Ẹ ṣeun.
Torí ìdí tí mo fi ló dùn ni pé ẹ ti sọ ọjọ́ abẹ ní ìpè pé kò sí nǹkan tí ọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe. Ó dáa, kí wọ́n ní àwọn ìwà tẹ̀yin gẹ́gẹ́ bí ọkùnrin tẹ́ ẹ rò pé àwọn ọkùnrin máa ń wù tó máa ń fà á kóbìnrin, fún àpẹẹrẹ nísìnyí, ìyáálé ilé kó máa funra pé bóyá ọkùnrin ti lójú mìíràn níta? Torí bí àwọn Yorùbá ló bọ̀, wọ́n ní bí kò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Tóbìnrin bá bẹ̀rẹ̀ sí ní kanra àbí tó bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìwà kọ̀ọ̀kan yọ nínú ẹbí, á ṣáà ti ní nǹkan tó rí nínú ọkọ ẹ̀. Àwọn ìwà wo ni ọkùnrin máa ń wù lọ́pọ̀ ìgbà tó máa ń mú ìfúnra dání? Ẹ jẹ́ kí n ran àlejò wa lọ́wọ́. Fún àpẹẹrẹ, kọ́kùnrin máa sọ fún ìyàwó ẹ̀ pé o ò lè wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, kò sí nǹkan tó ń wá lórí ẹ̀, àbí kó máa fẹ́ gbé ìpè kó máa sá lọ sẹ́yìn kùlé, àbí kí fóònù máa dún kó máa fẹ́ gbé lójú ìyàwó. Irú àwọn ìwà yìí ó pọ̀ dáadáa o, bí mo bóyá ẹ tún lè bá a mẹ́nu bà wọ́n dáadáa.
Olúwa ṣeun.
Ní ìbọn kí nìyẹn?
Ó yí yà mí lẹ́nu.
Ẹ aṣọ ọ̀rọ̀ lára fún o, aṣọ ọ̀rọ̀ lára fún ìbọn tí ń fúnra. Ẹ ṣeun, àlejò wa.
Ó pọ̀ bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ó pọ̀ gan, ṣùgbọ́n mi wá rí èrèdí tí ọkùnrin á fẹ́ lọ gbé ìpè ní ẹ̀kúnlé tí ò lè jẹ́ kí ìyàwó rẹ̀ gbé, tàbí á wá password fóònù ẹ̀
Àlejò wa yóò gbé.
Kí ló fà á?
tí ìyàwó rẹ̀ ò ní ní àǹfààní láti lè ṣí fóònù ẹ̀. Ẹ kí náà ń pe infidelity àbí?
Àbọ̀rọ̀ owó náà fẹ́ sọ tọ̀fẹ́ kí ìyàwó ilé gbọ́.
Ó ń ṣàjòjì sí mi, so mi.
Àlejò wa, Yorùbá ní gbogbo aṣọ náà kọ́ là ń sá lóòrùn.
Àbí
Bóyá ìdí tí ó fi fi àwọn nọ́mbà ìdákọ́ńkọ́ sí orí fóònù rẹ̀ nù.
Alábàjọ.
Mo kàn ń ṣe.
Ẹ wò.
Alábàjọ, aṣọ bíbọ̀ máa ń rùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí kò ní sá sóòrùn, inú yàrá ló máa sá sí.
Kò yẹ kí ọkùnrin lè fi ohun kankan pamọ́ fún ìyàwó rẹ̀, bí owó àbí ohunkóhun, àbí mímọ̀ bí mo lè ṣàpèjúwe.
Tẹ̀síwájú.
Ẹ ṣàpèjúwe.
Salary tí mo gbà ní oṣù tó kọjá, mo screenshot, in fact, receipt ẹ̀, mo send ẹ̀ sí àwọn pé oye tí mo gbà lélẹ́yìí o, títí dé the last kọ́bọ̀.
Á fún yín, àlejò wa, kò ní bàjẹ́ fún yín, ẹ ṣeun.
So mi ní fi nǹkan kan pamọ́, a dẹ̀ plan lórí Same thing, ìyàwó mi á ní, "Ah, owó tó ń gbà lélẹ́yìí o."
Àbí? Lórí bẹ́ẹ̀ ṣe máa ná.
So tá a bá ti lè fi inú hanú, kò ní sí kò ní sí Kò ní sí wàhálà.
Ẹ ṣé. Kò ní sí wàhálà.
Àlejò wa, ẹ̀yin gẹ́gẹ́ bí agbaninímọ̀ràn lórí ọ̀rọ̀ ọ̀dọ́ àti àwọn ẹbí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ń lọ sínú ìgbéyàwó láì ní èròǹgbà pé ìgbà kan lè wá tí àìgbọ́ra ẹni yé tó lè ṣẹlẹ̀ nínú ìgbéyàwó yìí, nítorí pé wọn ò ní èrò yìí lọ́kàn.
Ẹ ṣé.
Eléyìí kò jẹ́ kí wọ́n lè ní ìgbáradì pé àìbámọ̀ tí ọ̀rọ̀ bá ṣe bí ẹni fẹ́ rújú, pé ó yẹ kí a lọ bá àwọn tí wọ́n tún jù wọ́n lọ, bóyá àwọn bàbá àbí ìyá. Ṣùgbọ́n oríṣiríṣi àgbékalẹ̀ ni wọ́n ti fọkàn wọn sí pé àfẹ́mí àfọkọ mi. Irú àwọn èrò ọkàn tí wọ́n ti ní yìí ṣáájú pé wọ́n lọ sínú ìgbéyàwó, ṣé ẹ lérò pé ó wà lára àwọn nǹkan tó ń pa kún ìdí bí ó ṣe jẹ́ pé ẹni tí ó ń dojú kọ ìwà ipá àbí tó ń farada ìjìyà nítorí ìwà ipá nínú ẹbí, ṣé ẹ lérò pé ó wà lára àwọn nǹkan tí yóò jẹ́ kí irú onítọ̀hún kó pẹ́ nínú ìjìyà bẹ́ẹ̀?
Ẹ ṣeun, atọ́kùn. Lákọ̀ọ́kọ́ náà, ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ wa, wọn ò gbáradì fún ìgbéyàwó. Bí a bọ́n ṣe rí lórí social media, lórí bí ìgbéyàwó ṣe rí,
Ló ṣe máa
Lórí ẹ̀rọ ayélujára.
bọ́n ṣe máa ń jẹ́ ká rí náà làwọn fi rò pé ah, ìgbéyàwó rẹwà ó,
No problem.
pé ìgbéyàwó rẹwà, ó ṣe bí eléyìí, ó ṣe. Wọn ò gbáradì, wọn ò lọ fún àwọn counseling, wọn ò ka àwọn ìwé kan tó yẹ kán kà, wọn ò gbọ́ àwọn ọ̀rọ̀ tó yẹ kán gbọ́ láti fi jẹ́ kí wọ́n mọ̀ pé ìgbéyàwó, ìgbà mìíràn ó lè ṣe bí ẹni pé àìgbọ́ráyé wà, ṣùgbọ́n láti lè resolve àwọn àìgbọ́ráyé kíákíá láì mú ìwà ipá dání, láì mú àwọn ohun tí ò tọ́ dání, Òun ló ń jẹ́ pé èèyàn mature, pé èèyàn ẹ̀hẹ́n. So ọ̀pọ̀ ọ̀dọ́ ni wọ́n mọ àwọn eléyìí, wọ́n á kàn wọ inú ìgbéyàwó. Ọkùnrin tí ò ní ìmọ̀ nípa ìgbéyàwó, tó wá dé inú ìgbéyàwó, tó wá rí bó ṣe rí, lọ́pọ̀ ìgbà ìwà ipá ò ní jìnnà sírú ọkùnrin bẹ́ẹ̀.
Nígbà tí irú eléyìí bá ti wá wáyé, ìmọ̀ràn wo lẹ ní fún wọn? Ìlànà wo lẹ rò pé wọ́n lè tọ̀?
Ìmọ̀ràn tí mo ní fún àwọn ọ̀dọ́ ni wípé kán tó lọ sínú ìgbéyàwó, kán lọ fún àwọn counseling tó tọ́, tó ṣe, kán ka àwọn ìwé lórí ìgbéyàwó, kán gbọ́ àwọn ìṣítí, àwọn ọ̀rọ̀ lórí ìgbéyàwó tó máa ràn wọ́n lọ́wọ́. Dẹ̀ kán mọ̀ pé ìgbéyàwó kò ń ṣe bí wọ́n ṣe rí lórí social media ló ṣe rí. Tó bá ti lè understand gbogbo kíní wọ̀nyí, á lè fún wọn ní ìgbáradì láti wọ ìgbéyàwó. Counseling yẹn ó ṣe pàtàkì, ó ṣe
Ẹ ká sọ pé irú èmi báyìí tí mi ò kàwé ṣáájú, tí mi ò gbani nímọ̀ràn, táwọn gbà mí nímọ̀ràn, tí mo sì ti wà nù rẹ̀ báyìí, kí lẹ lè bá mi sọ tó jẹ́ pé a ó lè yàgò fún n tó ní ṣe pẹ̀lú ìwà ipá? Ṣé a ó ká tún lọ ṣe ìgbaninímọ̀ràn òun náà ni?
Ìgbaninímọ̀ràn ò ń tán. Ìgbaninímọ̀ràn tán. Mo ṣe jọmọdé tó, mo sì ń lọ fún ìgbaninímọ̀ràn.
Bẹ́ẹ̀ ṣe jọmọdé tó.
Nígbà dé ìgbà, ó láwọn èèyàn tí Ọlọ́run fi sí ayé mi, tó àwọn bàbá màmá tẹ́ pé nínú ẹbí wa báyìí, tó bá ṣe bí ẹni pé a nílò ìgbaninímọ̀ràn, à á sábà wọn, wọ́n á gbà wá mọ̀ràn, wọ́n á sọ bó ṣe rí, bó ṣe yẹ, a ó tún padà sínú ilé, à á mú lò. Ẹ get? So ìgbaninímọ̀ràn, kò sígbà tí ìgbaninímọ̀ràn ń tán.
Kò sígbà wúlò.
Kò sígbà tí èèyàn ò lè lọ fún ìgbaninímọ̀ràn.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. A dúpẹ́ fún àlàyé yín. Ó ní àwọn àyẹ̀wò tí àwọn lọ́kọláya máa ń ṣe lẹ́yìn tó bá ti bímọ, pàápàá jùlọ àwọn tó bá ti ń fura síra wọn, bí mo ti sọ lẹ́ẹ̀kan, wọn náà pè ní DNA test. Àlejò wa, ọ̀rọ̀ yìí Bímbọ́ jọ, ìgbà tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mi kò sí ẹlẹ́nu mi ò jẹ́ láṣọ mú o.
Ọ̀rọ̀ lórí ìfura Òótọ́ ni, òótọ́ ni. Àwọn aráalé ń gbọ́ ẹ. Àwọn aráalé ń gbọ́ ẹ.
Haha. Àlejò wa jàre, ọ̀rọ̀ lórí DNA test yìí ó ń gbalẹ̀ gboko ń sìn. Kódà àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti ó ní kankan bó ti ṣe jẹ́ láti ilẹ̀ wá, ọkùnrin mi àdédé gbéra ló fẹ́ lọ ṣe DNA test. Àlejò wa, kí ni àkóbá tẹ́ rò bóyá DNA test yìí ìjó tiẹ̀ bójú mu kí lọ́kọ láya tán ti fẹ́ra sílé kó bù ṣe gàdà kan sọ pé àwọn fẹ́ lọ ṣe DNA test, ìjó bójú mu? Ẹlẹ́ẹ̀kejì ni àpò ìṣúná owó kan náà táwọn ẹbí náà, táwọn àwọn ẹbí kéékèèké, kí n sọ pé àwọn tó ṣẹ̀ ń gbéra wọn sílé tán máa ń lò, tán máa ní àwọn fẹ́ finú tọ́ra wọn o, àwọn fẹ́ ní àpò ìṣúná owó kan náà. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ǹjẹ́ ẹ lè gba ọ̀dọ́ tó fẹ́ gbéyàwó nímọ̀ràn pé níṣe tó ń lọ ilé ọkọ yìí àbí níṣe tó fẹ́ lọ gbéyàwó yìí o, àpò ìṣúná owó kan náà nìkẹ́ ẹ̀yin méjèèjì jọ máa lò ó gbọ́ pẹ̀lú bí nǹkan ti lọ láwùjọ wa báyìí, ǹjẹ́ ẹ lè gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn kán gùn lé ìlànà méjèèjì yìí?
Ẹ ṣeun, atọ́kùn. Lákọ̀ọ́kọ́ náà, nípa ti DNA test, ayé ló bàjẹ́ tí a fi bẹ̀rẹ̀ DNA test.
Wọ́n lè sọ bẹ́ẹ̀.
Láyé àtijọ́, mi rò bí ó wọ́pọ̀ láàrin àwọn òbí wa àti àwọn òbí òbí wa.
Ojú gan la ti máa mọ ọmọ bàbá.
Bẹ́ẹ̀ ni.
Ayé àtijọ́ yẹn náà kò sí pa ń fi nọ́mbà ẹ̀dá kọ́kọ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, àbí àìsí lọ sáré gba ìpìlẹ̀ ìkùnlé láyé àtijọ́.
Ayé tó bàjẹ́ ni. Bẹ́ẹ̀ ni.
Àbí bò wá ní?
Ayé ń burú sí.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
So lack of trust, then ìwàkiwà, ìwòta àti ìwà pálapàla náà ní ká pè é, àìlè dúró ti ọkọ ẹni, àìlè dúró ti aya ẹni, kí ọkùnrin kó lọ máa kó máa lójú mìíràn ta, òun ló fa tí gbogbo pé ok, ẹja ṣe DNA, mi ìgbà ẹ gbọ́, mi ìgbà ẹ gbọ́ pé ọmọ mi lélẹ̀.
Kó máa lójú míì ta.
Ó dẹ̀ wọ́pọ̀ ní gbogbo àwọn stories tá à ń gbọ́. Ọ̀pọ̀ ìgbà ní DNA test á jẹ́rìí pé nínú ọmọ mẹ́ta yìí o, méjì ò ń ṣe ti ọkọ yìí, nínú ọmọ márùn-ún yìí o, mẹ́ta ní tìtánú ẹ̀.
Ó dà pé ẹni mọ̀ nípa ìmọ̀ ìṣègùn díẹ̀ tí mi ò bá ṣí.
Díẹ̀.
Ṣó ṣeé ṣe kí àbájáde DNA test yẹn kó jẹ́ lè tó lòdì, àbí kó jẹ́ pé bóyá by mistake ó lọ gbé èsì mìíràn jáde? Ṣó ṣeé ṣe? Ṣó ṣeé ṣe?
Fọkàn tán?
Ṣó ṣe é fọkàn tán?
Ní ọ̀pọ̀ ìgbà, àwọn tó ń ṣe DNA test, wọ́n máa ń ṣètò ẹ̀ méjì. Wọ́n lè ṣe bí kán ṣe ń bí, Ọ̀kan run ẹ̀ lẹ́ẹ̀mejì.
Wọ́n á fi yírí ẹ̀ wò bóyá òótọ́ ni.
Ẹ̀hẹ́. Ní basic science, èèyàn ò lè gbẹ́kẹ̀lé ohun kan pé just once. Téèyàn bá ṣètò ẹ̀ méjì mẹ́ta, á confirm. But ní DNA testing, tí percentage ẹ̀ bá ti wọ 99%, ah, o kò tẹ̀.
Ó ti wá gbogbo máàkì nìyẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti wọ 99 point something, kò sí pé bí a tún
Ẹ
Ìgbà tó wá mọ̀.
Ṣùgbọ́n ọkùnrin tí ò bá tẹ́, tí ò tẹ́ lọ́rùn, àbí obìnrin tí ò tó ní rárá, wọ́n tún lè lọ sí lab mi lọ ṣe, wọ́n tún lọ sí hospital mi lọ ṣe.
ṣé àlejò wa. Wọ́n tún lọ ṣe bẹ́ẹ̀. Tàpò ìṣúná owó kan náà kọ́, àlejò wa?
Ok, tí àpò ìṣúná owó kan náà, ó depend lórí bí wọ́n bá ṣe fẹ́ sí. Ó ní advantages ẹ̀, advantages ẹ̀ dẹ̀ pọ̀, ṣùgbọ́n àwọn mìíràn wọn ò rí gẹ́gẹ́ bí ohun tó bá ti lè finú hanú, tó bá ti lè pé ok, a gbé owó tí mo gbà rí, a gbé percentage lé sílẹ̀, wọ́n náà gbé percentage lé sílẹ̀, a dẹ̀ plan lórí ẹ̀. Ẹ̀hẹ́. So àwọn èèyàn ń sọ pé kọ́jọ ní àpò kan náà, kò sí nǹkan tó burú nù rẹ̀. Àwọn tí ò bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọn mi rò bí wọ́n ṣe ohun tí ò dára.
Kò burú náà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. A ti ní àwọn ìṣẹ̀lẹ̀ bíi mélòó kan nínú ilé tí a ti gbọ́ pé ìyàwó òun ló ṣe ṣùtá sí ọkọ rẹ̀ nítorí àwọn nǹkan kan tó hàn sí i. Ó lè jẹ́ ẹni tí ó ní àrígbámú ẹ̀rí rẹ̀, ó sì lè jẹ́ ẹni tó jẹ́ pé ó kàn gbọ́ lérèfé. Ṣùgbọ́n bó ti wù kó rí, a ti gbọ́ àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú bí obìnrin, ìyẹn ìyàwó, tó ti ṣe àìdá sí ọkọ rẹ̀ nítorí pé ó hu ìwà ipá. Ǹjẹ́ a fẹ́ sọ pé àwọn obìnrin, ṣé wọ́n ní ọrú ọkàn báyìí ni, àbí torí n tí wọ́n rí tó ṣẹlẹ̀ ló fà á táwọn náà fi múra fúyà pé ah, tí wọ́n bá pé o lè gbá mi lẹ́sẹ̀ẹ́, èmi náà lè gún ọ lọ́bẹ o? Ṣé ẹ rò pé bọ́n ṣe wọ́n fúnra wọn yẹn ló fà á ni, àbí àwọn obìnrin míì wà tó jẹ́ pé irú ìwà yìí náà wà lódò òkun wọn, àbí irú ìgbé ayé tó ti gbé sẹ́yìn ló máa ń fà á?
Ẹ ṣeun atọ́kùn. Bí ọ̀nà méjì sí mẹ́ta ni mo máa gbé yẹ̀wò.
Ẹ ṣáà wò.
Lákọ̀ọ́kọ́ ná, ara àwọn obìnrin mìíràn tó jẹ́ pé ọmọ èṣù ni wọ́n, wọ́n burú fúnra wọn.
Ṣé èṣù bímọ ni, àlejò wa?
Tó jẹ́ pé wọ́n burú lẹ́dàá. Ẹ̀hẹ́n, bí ọkọ ò tiẹ̀ ṣe ohun fún wọn, ìwà búburú inú wọn ó máa tì wọ́n láti ṣe ohun tí ò dára.
Ó tì wọ́n bẹ̀. Tí ò dáa.
Tàkọ́kọ́ ni ẹ̀. Ọ̀nà kejì ni pé àwọn obìnrin mìíràn, wọ́n ti ń fara da ìwà ọkọ, ìwà ipá ọkọ, wọ́n ti ń fara dà á. Tó bá wá dé kókó ibi tẹ́kùn wọn ò lè fara dà á mọ́, àwọn náà wọ́n máa yíwà o, wọ́n máa yíwà padà, wọ́n máa ṣìwà o.
Wọ́n máa ṣìwà wù.
Ẹ̀hẹ́, ọ̀nà kejì ni ẹ́. Then ọ̀nà kẹta, ṣó tẹ̀ pé mẹ́ta mọ́? Ṣùgbọ́n mo ti ṣe sọ yẹn náà ni, àwọn obìnrin mìíràn wọ́n burú fúnra wọn. Àwọn obìnrin mìíràn, ọkọ wọn ló tì wọ́n sí láti hùwà ipá. Lọ́pọ̀ ìgbà tó bá hùwà ipá yẹn tán, tó ń gbé àwọn gún ọkọ wọn lọ́bẹ, ojú wọn máa wá wálẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí í sunkún. Ṣùgbọ́n àwọn tó jẹ́ ọmọ èṣù tó jẹ́ pé wọ́n burú, ojú wọn máa dá, wọn ò ní ẹ̀hẹ́. So àwọn ọkùnrin ní ká bá wí pé kán má máa hùwà tẹ́ pé á máa mú kí ọkàn ìyàwó wọn kó máa súnmọ́ bíi tẹ́ pé àwọn náà wọ́n máa revolt. Ẹ̀hẹ́.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Fún àwọn ọmọ tí wọ́n rí òbí wọn fín tán hùwà ipá sí òbí, ìyẹn wọn ò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ láwùjọ wa, àmọ́ láwọn ilé kan a máa ń rí bẹ́ẹ̀ léléyìí tí ọmọ á ti máa pe orúkọ ẹ̀ ní ẹ̀, á ti máa pè ìyá ẹ̀ lórúkọ, àbí tá ti máa wà gidi, àbí kó máa jà, àbí kó máa ṣóyè yí bẹ́ẹ̀ yẹn. Ọmọ mi gan àti ẹ̀ máa fún ìyá ẹ̀ lépè. Àlejò wa, ṣebí ìyá ni àbẹ̀bí ọmọ? Bí nǹkan báyìí bó bá wáyé nínú ẹbí, ṣọ̀dọ̀ ìyá ló ti wọ́ wá ni, àbí ọmọ fúnra ẹ̀ gan ló ní àbùkù yẹn?
Well, àwọn ọmọ mìíràn, wọn ò gbẹ́kọ̀ọ́, wọn ò gbẹ̀kọ́. Then ohun tí wọ́n rí tí àwọn ẹgbẹ́ wọn ń ṣe níta ló máa ń jẹ́ kí wọ́n hu àwọn ìwàkiwà yìí.
Ìwà
Then àwọn òbí mìíràn, ọwọ́ tán fi mú àwọn ọmọ wọn ó ti le jù.
Ọwọ́ líle.
Ọwọ́ líle, tán bá ti fọwọ́ líle mú ọmọ, mú ọmọ, mú ọmọ, tán fi tó bá yá, ọmọ á kàn pé òun ò tiẹ̀ á lóun ò tiẹ̀ bìkítà mọ́, pé ibi tó bá máa já sí, á bẹ̀ sí í hùwàkíwà. Ṣùgbọ́n ọmọ tí a bá fìfẹ́ hàn, Láti kékeré, láti inú oyún pàápàá, kó ọmọ òun, kí irú ọmọ bẹ́ẹ̀ tó di ọmọ ìpáǹle bẹ́ẹ̀ ṣe describe ẹ̀, á pẹ́.
Sọ yìí.
Ọmọ tó bá ń fìfẹ́ hàn, tó ń bá sọ̀rọ̀ Ọlọ́run, tó ń gbàdúrà fún. Ṣùgbọ́n tí ò bá ti síbẹ̀, ọ̀pọ̀ òbí ló ti báwo mo ṣe fẹ́ sọ, wọn ò gbé iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ ní títọ́ ọmọ. Irú ọmọ bẹ́ẹ̀ máa bàjẹ́, wọn ò ṣojúṣe wọn, irú ọmọ bẹ́ẹ̀ máa bàjẹ́.
Wọn ò ṣojúṣe wọn.
Ṣùgbọ́n àwọn ọmọ mìíràn náà, àwọn ìwàkiwà àwọn ọ̀rẹ́ wọn.
Ọ̀rọ̀ yẹn lè yà mí lẹ́nu torí ẹ ní àwọn ọmọ tí wọ́n bá fi ọwọ́ líle tó le jù tó bá fi mú. Èmi rò bóyá àwọn ọmọ tó bá fọwọ́ ẹ̀rọ̀ mú ló máa ń bàjẹ́.
Ah, no, ọwọ́ líle bíi ti pé, ṣé mọ̀, àti correct ọmọ, gbogbo ìgbà kọ́ ni ẹgba ìgbà tí ìgbà mú.
Àtàríwó.
Mo rí ìyá tó jẹ́ pé fífọ́ ọmọ létí ni Ah, ọjọ́ tí lẹ́yìn tí mo sọ, ọjọ́ tó fọ́ ọmọ ẹ̀ létí lójú mi, ah, ara mi Ẹhẹ́n.
Ní tiẹ̀. Ara yìí sòyì.
So tó bá yá, tọmọ bẹ́ẹ̀ bá ti ń gbà fọ́tí gbà fọ́tí, tó bá yá, àwọn wiring kan nínú mind ẹ̀ máa sọ fún pé, wò ó, jára ẹ̀ gbà.
Fọ́tí.
Ẹhẹ́n. Tó bá dẹ̀ ti dàgbà dé level tó bẹ̀ sí ń ju òkúta lu ìyá ẹ̀, tó náà ń di ọwọ́ ìyá ẹ̀ mú, yẹ pé ìyá ẹ̀ ó ti bọ́ sórí ó ti rugi oyin.
Ìyá ẹ̀ ti rugi oyin.
So àwọn òbí, nípa bíbá ọmọ wí, kò ń ṣe gbogbo ìgbà ní ẹgba, ìfọ́tí, ìkọ́nìkó àti àwọn ó jẹ́ ohun tí mi tiẹ̀ personally ní o, mi ọlọ́mọ ọmọ bó ṣe máa tọ́ ọmọ ẹ o, ṣùgbọ́n a máa ń rí repercussion nírú àwọn hard
Àbájáde àwọn ọwọ́ líle tó fi mọ́ ọmọ.
Bẹ́ẹ̀ni.
Bóyá bá wo ojú ẹ̀yin gan, ojú yín tutù.
Ó tutù, ẹ jẹ́ni tó lè lọ.
Kódà gan, bẹ́ẹ̀ bá rí aáyán, ẹ ò ní lè pa.
Ẹ jẹ́ni tó lè rọ ọmọ kó.
Mi tẹ ìran mi ìran ọmọ mi ń kórí. Mi ìran mi kọ́ ní kórí.
Lórí ọ̀rọ̀ ìwà ipá láti ọ̀dọ̀ ọmọ sí òbí láyé òde òní, ipa wo lẹ rò wípé n tó ń lọ lórí ẹ̀rọ ayélujára, ipa wo lẹ rò pé ó kó? Ìyẹn ìkíní. Ipa wo lẹ rò wípé ìgbé ayé tí àwọn èèyàn tí wọ́n lọ gbé ní ilé ẹ̀kọ́ gíga, ká tiẹ̀ sún padà wá sílé ẹ̀kọ́, ká sún padà wá sísàlẹ̀ sílé ẹ̀kọ́ girama báyìí, ìgbé ayé tí àwọn ọmọ ń gbé, ó ṣọkùnrin o, ó ṣọmọkùnrin o, ó ṣọmọbìnrin o, ìgbé ayé tí wọ́n ń gbé, ṣé ẹ rò pé kò ní ipa lórí bí wọ́n ó ti máa hu ìwà nígbà tí wọ́n bá ti di ẹni tó níyàwó àbí nígbà tó bá di ẹni tó lọ́kọ? Àti pé kí ni wọ́n lè ṣe, àbí kí ni àwùjọ lè ṣe, àbí ìgbésẹ̀ wo la gbọ́dọ̀ gbé láti pinwọ́ àwọn n tí ó fà á tó fi jẹ́ pé látọ̀dọ̀ àwọn ọmọ, ipa tí ẹ̀rọ ayélujára kó àti ipa tí ìgbé ayé tí àwọn akẹ́kọ̀ọ́ ọkùnrin, obìnrin nílé ẹ̀kọ́ girama, nílé ẹ̀kọ́ gíga, àwọn ọmọ ilé ẹ̀kọ́ kan náà sọ pé wọ́n ṣe tán nílé ẹ̀kọ́ girama, wọ́n parí ìdánwò, tí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe tó wù wọ́n, tó dàbí ẹ pé ó tiẹ̀ wá bọ́ sí ìtìjú fún àwọn tó jẹ́ òbí wọn.
Bẹ̀rẹ̀ sí ní yaṣọ.
Báwo la ṣe fẹ́ ṣe tí irú eléyìí ò ní bá wọn dé ọ̀rọ̀ pé àníyàwó àlọ́kọ?
Ẹ ṣeun, atọ́kùn. Ẹ̀rọ ayélujára, bó ṣe dára tó náà ló burú, ló ìdíbàjẹ́ rẹ̀ pọ̀ ju àǹfààní rẹ̀. Àṣìlò àwọn ẹ̀rọ ìléwọ́ wa yìí, àṣìlò rẹ̀ lọ́wọ́ àwọn ọ̀dọ́ ó pọ̀ gan. Òun la ṣe gbọ́dọ̀ máa bá àwọn ọ̀dọ́ wa sọ̀rọ̀ wípé kí wọ́n yàgò fún ohun tó máa ba ọjọ́ ọ̀la wọn jẹ́, tó máa ba ayé wọn jẹ́, tí ó wọ́pọ̀ lórí ẹ̀rọ tí à ń gbé lọ́wọ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìwà ipá ni wọ́n ń fi hàn lórí àwọn social media, ẹ̀rọ ayélujára, tí àwọn ọ̀dọ́ wa ń kọ́, tí wọ́n ń kọ́. Yàtọ̀ síyẹn, ọ̀pọ̀ ọ̀dọ́ kọ́ àwọn ìwà ipá yìí lọ́wọ́ àwọn òbí wọn. Ọ̀dọ́ tó bá ti rí i pé bàbá rẹ̀ máa ń na ìyá rẹ̀, ó máa ń gbá ìyá rẹ̀ létí, tóun náà bá wọnú ìgbéyàwó, kò ní do better. Á rí i pé bó ṣe
Bẹ́ẹ̀ ni o.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
A ṣe gudugudu méje.
Bó ṣe yẹ kó rí nìyẹn. Á ṣe ju bàbá rẹ̀. Á wò pé bó ṣe yẹ kó rí nìyẹn. Èrèdí ni pé àwọn ọ̀dọ́ wa, a gbọ́dọ̀ máa bá wọn sọ̀rọ̀ from time to time. So that because àwọn ọ̀dọ́ ti generation yìí ó yàtọ̀ sí ti generation tó ti lọ ṣáájú.
Tó lọ.
Wọ́n nílò attention, wọ́n nílò care, wọ́n nílò kán pe orí wọn wálé láti lè máa bá wọn sọ̀rọ̀. Ó ní a ṣe ń gbé àwọn forum kalẹ̀ láti lè máa reach out sí àwọn ọ̀dọ́. Ó ṣe pàtàkì, ó ṣe kókó, so that ọjọ́ ọ̀la wọn á lè dára ju
Ìgbé ayé ti ilé ẹ̀kọ́ girama àti ilé ẹ̀kọ́ gíga ńkọ́?
Ṣé Fífaṣọ ya àbí ọjọ́
Àwọn èèyàn wọ ẹgbẹ́ òkùnkùn ń bẹ. Ah, kódà béèyàn bá ṣe pé èèyàn wọ ẹgbẹ́ tí ò dáa, ẹgbẹ́kẹ́gbẹ́, èwo làbọ̀rọ̀ owó ẹ̀wù tá à ń fàyà?
Wọ́n ń ṣàjọyọ̀.
Wọ́n ń ṣàjọyọ̀ pé àwọn ti Àwọn ti pa wọ́n mọ̀ pé ohun tó wà lẹ́yìn ẹ̀fà
Àwọn ti parí ẹ̀kọ́ gíga.
Ó jèjé.
ó dẹ̀ ju èje lọ. Bó ṣe yé wọn sí nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀, àlejò wa, a dúpẹ́ lọ́wọ́ yín.
Bó ṣe yé àwọn ọ̀dọ́ wọn sí nìyẹn.
Àwọn ará ilé ń gbádùn yín o, bóyá tẹ̀ bá mọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ó dáa, àwọn ìpele tí ọmọdé máa ń dé tí a nípè lọ́mọdé mọ́, tá a máa sọ pé "Eléyìí ó dà pé ó ti ń gbọ́n, ti kúrò ní àgbékọ́rùn roko." Ẹ fún àpẹẹrẹ ńsìn, tọ́mọ bá ti ń dé ọmọ ọdún 15, ó wọ́n máa ń pè ní wá ló ti dé puberty stage, tó jẹ́ pé bóyá owó tó bá jóbìnrin á ti máa yọ kókó ọyàn, tó bá jẹ́ ọkùnrin náà, onírúurú àwọn àyípadà ti máa ṣẹlẹ̀ sí wọn. Ní ìkóríta iná ni a máa ń rí onírúurú ìwà tán máa ń gbé yọ. Fún àpẹẹrẹ, ọkùnrin tó ti ń pè lórúkọ tí ò ṣe nǹkan kan tẹ́lẹ̀, a ní, "Ṣé ìwọ ń pè mí lórúkọ? Ó lè pè mí bọ̀dá àbí?" Gbogbo nǹkan wọ̀nyí, èmi ń sọ̀rọ̀ láti inú ìrírí, pàápàá jùlọ tó bá ti jẹ́ pé inú ẹbí tó ti bí ọmọkùnrin tó tán kan tó wá bí ọmọbìnrin tó wá bí tẹ̀lé, tó jẹ́ pé àbílẹ̀ ọkùnrin àtobìnrin, wọ́n sábà máa ń jà nínú ẹbí. Tó bá ti ń dé ìkóríta yìí, kí ni ọ̀rọ̀ ìmọ̀ràn tí ẹ máa fún àwọn òbí tó wà nílé wípé tọ́mọ wọn bá ti dé ìkóríta tó ti ń pé ọmọ ọdún 15, 16, tó ti ń gbẹ́nu lé 20, nǹkan báyìí báyìí, àwọn nǹkan báyìí báyìí, ìlànà báyìí báyìí nìkan máa fi ẹsẹ̀ wọn tọ̀?
Ẹ ṣeun, atọ́kùn. Ó normal kí ọkùnrin àbí obìnrin tàbí àwọn ọ̀dọ́ tó bá ti ń wọ puberty, bẹ́ẹ̀ ṣe sọ ẹ̀, kán bẹ̀rẹ̀ sí í hu àwọn ìwà tí ẹ̀hẹ́ ó normal.
Ká máa ṣe gìràgìrà.
In fact, tí wọn bá hùwà bẹ́ẹ̀, ṣe lè ká tó wò pé ṣé ara ọmọ ìyá Ṣé ara ìyá normal ẹ̀hẹ́ ó normal.
Ṣọmọ yìí ṣó gbádùn báyìí? Normal stage.
Ẹ̀hẹ́, àwọn òbí láwa fi ọgbọ́n láti máa fi máa wá bá wọn lò, bá wọn gbé, láti máa bá wọn sọ̀rọ̀. Ọkùnrin tẹ́ pé ó dé age kan tó wá fẹ̀rẹ̀ sí tó wá fẹ́ máa àti ò lè pè mí Bẹ́ẹ̀ ni, ó normal, ṣùgbọ́n ibi counseling, iṣẹ́ òbí pọ̀ gan-an.
Kò fẹ́ fọbọ́ lé mọ́.
Ó yà ó ju pé arán ọmọ akàn ń sanwó school ẹ̀. Àwọn òbí mìíràn pé wọ́n ń sanwó school ọmọ làwọn rò pé Òbí ó ju gbogbo wọ̀nyẹn lọ.
Nìkan.
So a máa bá àwọn ọmọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ from one stage to the other. Bó bá ṣe ń dàgbà ni a máa approach tá a máa lò fún wọn la máa change sí, pẹ̀lú àdúrà, pẹ̀lú ìmọ̀ràn. Àwọn ọmọ bẹ́ẹ̀, nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹbí kan náà lèmi ti jáde.
Ilẹ̀ ti jáde.
Bó tẹ̀ jẹ́ wípé bàbá mi àti ìyá mi wọ́n of blessed memory, ṣùgbọ́n títí di ọ̀la màá máa dúpẹ́ lọ́wọ́ bí Ọlọ́run ṣe lò wọ́n fún wa. Ọmọ márùn-ún ni àwọn òbí wa bí. Nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run, kò sí ẹnikẹ́ni wa tó
Tó yọ ọmọ ìpalẹ̀.
Oore ọ̀fẹ́ Ọlọ́run ni, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ ni o. So mo wá ń fi ń believe pé ó possible. Stage by stage, pẹ̀lú ọgbọ́n lèèyàn máa bá àwọn ọmọ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ọmọ tó bá fẹ́, ó ní stage kan náà tèmi náà fẹ́ bẹ̀rẹ̀ sí bọ̀, ìyá mi á pè mí sínú yàrá, wọ́n á wàásù fún mi, wọ́n á gbàdúrà fún mi every time bẹ́ẹ̀, títí tèmi náà fi wá di ẹni tí mo bọ́ lọ́hùn pàdé ní fúnra mi.
Tẹ wá gbọ́n.
Ẹ understand?
Hey.
So iṣẹ́ òbí.
Àwọn lélẹ̀ tẹ̀ sọ yà, àlejò wa, ó má gbà kí òbí fúnra ẹ̀ gan tún ní ọgbọ́n báyìí, torí òbí tí kò sí wọn ní nǹkan téèyàn bá Ẹ̀hẹ́, ó ṣe jàre Bímbọ́, ó ń tẹ́yẹ jẹ ní gbẹ́fò.
Ntẹ́yàn bá ní ló fún yàn.
Fún àwọn òbí tí wọn kì í gbọ́ àwọn ọ̀rọ̀ bóyá bíi ìgbaninímọ̀ràn, àwọn òun gba tèèyàn mọ́ tiwọn, àwọn ló mọ bó ṣe fẹ́ tọ́ ọmọ wọn, kò sẹ́ni tó lè bá wọn sọ̀rọ̀. Irú àwọn òbí bẹ́ẹ̀, èmi ò lérò pé wọ́n á lè ṣerú eléyìí tẹ́ ń sọ yìí báyìí. Kí ni ìmọ̀ràn yín fún àwọn òbí náà lórí ẹ̀kọ́ tó yẹ káwọn fúnra wọn máa kọ́ lórí bí a ti ń tọ́ ọmọ?
Ẹ ṣé.
Torí ẹ ti ló kọjá pé à ń sanwó iléèwé ọmọ.
Ó kọjá bẹ́ẹ̀. Àwọn òbí fúnra wọn nílò transformation. That's why àwọn programs kan wà tó wọ́pọ̀ lóde òní fún parent, wọ́n á sọ pé parenting. Táwọn òbí bá lè lọ fún àwọn courses, àwọn parenting courses, ó dà pé ó ti wá tó àkókò tẹ́ pé àwọn òbí fúnra wọn gbọ́dọ̀ máa lọ fún àwọn Ìdánilẹ́kọ̀ọ́ on parenting tó máa yí ọkàn tàwọn náà padà, tó máa transform wọn.
Ìdánilẹ́kọ̀ọ́. Ojúṣe òbí.
Tó máa mọ bó a ṣe máa Ọwọ́ ọmọ kọ́ nìkan, àwọn òbí fúnra wọn ní wọ́n nílò ọ̀pọ̀lọpọ̀ ìlanilọ́yẹ̀ nípa kíka ìwé, nípa attending seminars, nípa gbígbọ́ àwọn ọ̀rọ̀ tẹ́ pé ó máa yí ayé tí wọ́n padà.
Ṣojúṣe wọn. ayé tí wọ́n náà padà.
Bẹ́ẹ̀ ṣe sọ, ohun tí ẹyẹ bá So àwọn òbí mìíràn wọn mọ ju bọ́n ṣe mọ̀ lọ.
jẹ ló ń gbé fò. Wọn bìkítà.
Wọn ò dẹ̀ mọ̀ pé àwọn ò mọ̀, ṣe mọ̀ nǹkan tó burú
Ọ̀tọ̀ ní ọ̀tọ̀ ní kéèyàn mọ nǹkan.
Ọ̀tọ̀ ní kéèyàn má mọ̀ nǹkan. Ọ̀tọ̀ ní kó Àwọn òbí mìíràn wọn ò mọ̀ ju bí àwọn tòbí tí wọ́n ṣe.
Kó mọ̀ pé òun mọ̀. Bó ṣe ṣe fáwọn.
Mo máa ń sọ, "I will do better than my parents." Mo máa ń sọ àwọn mistakes tí ó dà pé àwọn òbí tí wá ṣe, àwa náà a máa correct because à ń gbọ́n sí, À ń ojú ń là sí.
Àbí? Ayé ò dúró sójú kan.
Kò dúró sójú kan.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣeun, ẹ kú ohùn látẹ̀kan.
Ẹ ṣeun, olóòtú.
Ní orílẹ̀-èdè wa tí àwa wà yìí, a ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Gbogbo ẹ̀sìn ní orílẹ̀-èdè yìí ló fi ìgbàgbọ́ rẹ̀ sínú Ọlọ́run. A pè ní oríṣiríṣi orúkọ. Àwọn ọmọlẹ́yìn Kristi, wọ́n ní orúkọ tí wọ́n pè é. Àwọn ọmọlẹ́yìn àwọn ẹlẹ́sìn Mùsùlùmí, àwọn náà lórúkọ tí wọ́n pè é. Bákan náà ni àwọn tó jẹ́ ẹlẹ́sìn àbáláyé, wọ́n á máa pè ní àṣẹ̀dá. Gbogbo wa la nígbàgbọ́ sínú Ọlọ́run. Ẹ jẹ́ ká wo ipa tí ẹ̀sìn kó nínú ọ̀rọ̀ tí à ń sọ yìí, ìwà ipá nínú ẹbí. Ṣéṣe ló yẹ kí ẹ̀sìn pinwọ́ rẹ̀ ni? Ìyẹn ìkíní. Ọ̀nà wo ni ẹ̀sìn gbà dákun? Torí ìdí tí mo fi béèrè ìbéèrè yìí ni wípé nígbà tí wọ́n bí èmi, mo lè ka onírúurú ìjọ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó mo mọ̀. Àmọ́ tí n bá fẹ́ kà á ní ìsìn, yóò ti lọ síbi ìlọ́po 20. Eléyìí tí mo mọ̀ yẹn, wọ́n wàá ṣírò rẹ̀ ní ọ̀nà 20 tí wọ́n sì kà á tí yóò pé. Àmọ́ tá a bá wo ìwà ipá nígbà náà àti ìgbé ayé nínú ẹbí nígbà náà àti àwọn tí ó ní ṣe pẹ̀lú ẹ̀sìn, ìjọsìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nígbà náà, eléyìí tó wà láyé òde òní ó ti wá pọ̀ jáǹtìrẹrẹ. Ẹ dákun, ọ̀rọ̀ nípa ìwà ipá nínú ẹbí, àwọn okùnfà rẹ̀, ṣé ẹ̀sìn náà jẹ́ ọ̀kan lára àwọn okùnfà rẹ̀ ni? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ọ̀nà wo ni ẹ̀sìn gbà tó fi dákun? Ṣé ó yẹ kí ẹ̀sìn jẹ́ ọ̀kan lára àwọn ọ̀nà tí a ó fi dènà rẹ̀? Ọ̀nà wo ló yẹ kí ẹ̀sìn gbà láti dènà rẹ̀? Ẹ má bínú pé ìbéèrè mi pọ̀ o, torí tèmi kọ́ o, torí Olúwa ṣeun ni o.
Ó pẹ́ tó ti ń ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣeun, atọ́kùn. Ẹ̀sìn kọ́ ló fa ìwà ipá nínú ẹbí o. Ẹ̀sìn ò ní ohunkóhun ṣe pẹ̀lú Ìwà ipá nínú ẹbí.
ìwà ipá.
Olórí kò jórí.
Ẹnìkankan.
Òun fúnra ẹ̀, ìwà ẹ̀sìn ò ní ohun ṣe ń pa ẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó ti ń gbé nínú ẹbí tẹ́ pé ìwà ipá wọ́pọ̀, bó ṣe máa máa transfer nìyẹn, á máa di nǹkan tó ń pè ní transgenerational experience.
Nǹkan àjogúnbá.
Yóò máa di àwòkọ́ṣe àtàjogúnbá.
Àwọn ọmọ tiẹ̀ ó lọ, ó ṣe ẹ̀sìn, kò ṣẹ̀sìn. So ẹ̀sìn ò fà á. Ṣùgbọ́n a lè fi àwọn ilé ẹ̀sìn, wọ́n lè máa sọ̀rọ̀ lòdì sí ìwà ipá ẹ̀, kó máa bá àwọn ènìyàn sọ̀rọ̀, kó máa fún wọn ní àwọn ọ̀nà láti jáwọ́ nínú rẹ̀. Ẹ̀sìn lè
Wọ́n lè ṣe yẹn.
ṣe ìrànlọ́wọ́ láti dínkù.
ó lè ṣe ìrànlọ́wọ́ Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀sìn kan ló fà á.
Ló fà á.
Ló fà á.
A rí àwọn tó ń ṣe ẹ̀sìn lójú méjèèjì tí wọ́n sì ń hùwà ipá. Bẹ́ẹ̀ ni, a rí àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe ẹ̀sìn Wọ́n tún jẹ́ adarí ẹ̀sìn.
Wọ́n tiẹ̀ jẹ́ adarí ẹ̀sìn.
So kò ń ṣe ẹ̀sìn, ohun tí nǹkan inú ni, nǹkan tí ẹlòmíràn tó jẹ́
Tó wà àbí Wọ́n ní téèyàn
Ìtàn jẹ tẹ́lẹ̀
tí wọ́n tí wà transform kúrò nínú ẹ̀.
bá jẹ gbì kò lè kú gbì.
Torí a rí àwọn adarí ẹ̀sìn tí wọ́n ti kọ ìyàwó àbọ́kọ wọn lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yóò sì ní tó fà á náà.
Àbí?
Àmọ́ bàbá fẹ́ ṣe àgbékalẹ̀ rẹ̀, á sọ pé bóyá Bóyá àìlè faradà ni o àbí àìní sùúrù, nǹkan kan náà ló ṣàfà.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn á túmọ̀ sí pé tán jẹ tẹ́lẹ̀ kù, òun ló fa ìwà ipá báyìí. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn.
Kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Àìní transformation of the mind, àyípadà ọkàn.
Kò sí àyípadà ọkàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Transformation.
Ẹ ṣeun, àlejò wa. Ó ní ìbéèrè kan tó ń jà rìnrìn nínú mi.
Iṣẹ́ kì í tún ṣe ìwà ipá tún ni o.
Bímbọ́, jẹ́ ń sọ̀rọ̀ o.
Tẹ̀síwájú.
Ayé ò ní jẹ́ lẹ́nu o.
Àmín o.
Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣeun.
Àwọn ọkùnrin kan tó ń pè ní narcissist, tó jẹ́ wípé alábọ̀dé ọkùnrin làwọn èèyàn máa ń pè wọ́n, wọ́n mọ̀ wọ́n sí alábọ̀dé ọkùnrin tó máa ń gbàbọ̀dé mọ́ ni. Àwọn ọkùnrin, a rí àwọn míì tó jẹ́ pé narcissist ni wọ́n, wọn ò mọ̀ pé narcissist ni wọ́n, bọ̀ wọ́n ṣàrí pé ìwà táwọn hù lélẹ́yìí táwọn èèyàn sọ pé kò dáa. A sì rí àwọn mìíràn tó jẹ́ pé wọ́n mọ̀, àmọ́ wọn ò mọ bó ṣe lè bọ́nú ẹ̀. A sì wá rí àwọn ìyàwó wọn náà tó jẹ́ pé wọ́n mọ̀ pé irú ẹni tọ́kọ wọn jẹ́ lélẹ́yìí, àmọ́ wọn ò mọ̀nà tán máa gbégbà. Ǹjẹ́ ẹ lè bá wa wá ojútùú àbí kẹ́ ẹ ní àwọn nǹkan kan tẹ́ ẹ lè sọ fún àwọn ará ilé nípa wọn?
Ẹ ṣeun, atọ́kùn. Àwọn narcissist yìí,
Inú ẹ̀jẹ̀ àbí bọ́n ṣe bí wọn?
Kò ń ṣe pé bọ́n ṣe bí wọn, bọ́n ṣe báwo mo ṣe fẹ́ sọ.
Bọ́n ṣe dàgbà, ibi tán dàgbà sí.
Ibi tó ń dàgbà sí ó papọ̀. Then àwọn náà bọ́n ṣe jẹ́ kí ayé ṣe nípa lórí wọn sí. Àwọn míì ò mọ̀ pé àwọn ní irú ìwà yìí, àwọn míì sì mọ̀. Ṣùgbọ́n àwọn tí ò mọ̀, a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n kọ́kọ́ mọ̀. Ẹ get? A gbọ́dọ̀ jẹ́ kí wọ́n kọ́kọ́ mọ̀. Àwọn tí ó mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn ò tiẹ̀ fẹ́ bọ́nú ẹ̀. Wọ́n ò pé ohun tó máa fún wọn ní dominance nìyẹn, pé ẹ̀hẹ́n, pé òun ló máa òun ló máa jẹ́
Àwọn fẹ́ jẹ gàba.
Wọ́n jẹ
kí wọ́n mọ̀ pé ọkùnrin làwọn pé. Ṣùgbọ́n àwọn kan wà tẹ́ pé tó bá ti hùwàkíwà, ojú wọn máa wálẹ̀.
Wálẹ̀.
Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, àwọn tó bá súnmọ́ wọn tó lè ràn wọ́n lọ́wọ́, kán bẹ̀rẹ̀ sí í ràn wọ́n lọ́wọ́. Àwọn tí wọn ò mọ̀, kán jẹ́ kán mọ̀ pé ìwà yìí, ìwà tí ò da lélẹ̀. Irú bá ṣe ń sọ̀rọ̀ yìí, ara forum láti jẹ́ kí wọ́n mọ̀ là ń sọ̀rọ̀. So àwọn ọkùnrin tó bá ní irú àwọn ìwà narcissism yìí, kán bẹ̀rẹ̀ sí í wá bí wọ́n á ṣe, because ó máa pa ayé wọn lára. Wọ́n sì lè máa feel high báyìí. Ṣùgbọ́n tó bá dé level kan, gbogbo àwọn opportunities yẹ kán ní àwọn yàtọ̀ ṣe irú ọkùnrin lélẹ̀, ṣe eléyìí, àwọn opportunities ó máa fò wọ́n dá.
Lẹ́yìn ọ̀rẹyìn. Ṣé irú eléyìí?
So wọ́n gbọ́dọ̀ máa jẹ́ kí ayé wọn wà transformed. Then àwọn tó bá lẹ́nu láti lè máa bá àwọn ọkùnrin bẹ́ẹ̀ sọ̀rọ̀, kán bẹ̀rẹ̀ sí í bá wọn sọ̀rọ̀ kí ayé wọn lè
Kó lè yí padà. Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin èèyàn wa nílé. Ohun tí a ti ń ṣe ìjíròrò lórí rẹ̀ látẹ̀kan, ó ní ìwà ipá nínú ẹbí. Kí ni àwọn tó ṣe okùnfà rẹ̀ àti pé ọ̀nà wo ni a lè gbà láti dẹ́kun rẹ̀ nínú ẹbí? Ìwà ipá láàrin ọkọ sí ìyàwó, àlejò wa jẹ́ kó ìwà pé lè ló gbajúgbajà, àmọ́ bẹ́ẹ̀ náà ni ìwà ipá wà láàrin látọ̀dọ̀ ìyàwó sọ́dọ̀ ọkọ. Bákan náà ni pé ó ṣe ní láàánú pé a rí ìwà ipá láti ọ̀dọ̀ àwọn ọmọ sí òbí wọn bákan náà. Gbogbo eléyìí ni àlejò wa ti bá wa tanná sí láti mọ àwọn tó lè jẹ́ okùnfà rẹ̀ àti ọ̀nà tí a lè gbà láti dẹ́kun rẹ̀. Ẹ jẹ́ ká fi àwọn ọ̀rọ̀ wọ̀nyí ká fi sí ọwọ́ àlàáfíà wa. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ láti ṣe àmúlò àwọn ìmọ̀ràn wọ̀nyí kí a sì gúnlé láti rí wípé a yẹ̀bá kúrò ní àwọn nǹkan tó ń fa ìwà ipá nínú ẹbí wa. Ọlọ́run yóò máa ràn wá lọ́wọ́. Ẹ ṣeun ṣeun látẹ̀kan. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀.
Àdúpẹ́ àmọ́ lórí àlejò wa.
Ẹ ṣeun. Ẹ bá ní dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Táíwò Fálọ́wọ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn wa nílé, a ní rí jù báyìí lọ fún tòní. Olúwa ṣeun.
Bímbọ́.
Ẹ máa bá mi dágbére fáwọn ará ilé.
Ẹ ṣeun púpọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Kaftan TV Yorùbá tẹ́tí darapọ̀ mọ́ àjẹgbádùn ètò yín lóyin mọ́mọ́ ti òwúrọ̀ yìí. A nígbàgbọ́ pé ẹ ti kọ̀rọ̀ ọgbọ́n látẹnu àlejò wa. Ìwà ipá kò ń ṣe ọmọ iye tó dára. Bẹ́ẹ̀ ni lóòótọ́ a lè máa wò pé ọ̀nà tí àwa lè gbà láti fi jẹ gàba níbi tí a bá wà nìyẹn, àmọ́ kì í ṣe ohun tí ó dára gẹ́gẹ́ bí àlejò wa ti bá wa sọ. Tó a ò ní rí jù báyìí lọ lórí ètò tòní. Orúkọ tèmi ò yí padà, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèkìlẹ́wà yín, Olúwaṣeun ọmọ Azan tẹmọ̀ sí àánú Olúwaṣeun fún mi lélẹ̀ tí màá fi dìbò yí ọ̀la. Ẹ̀yin ará ilé, láyọ̀ lápàdé. Ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ lórí ètò Káàárọ̀ Òjìrè fún tòní. Inú wa dùn pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ o, táwa náà fi wà ń bí. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ fi ń gbọ́ wá bẹ́ẹ̀ ni kò ní di lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni à ń gbà ní ìmọ̀ràn pé Gbogbo àwọn tí a ti wí yìí, ẹ jẹ́ ká ṣe àmúlò wọn. Bẹ́ẹ̀ ni ó wúlò fún wa ní gbogbo ìgbà nínú ẹbí wa. Ǹjẹ́ títí di àkókò mìíràn tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa ni o, kò sì ní dáwọ́ dúró lórí ẹnìkankan. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.